Lọ jí ẹni tó ti ń sùn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti sọrun yẹn wọra gan o.
Ẹni tó sùn náà lèèyàn ń jí.
Ah, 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 ìyẹn nílá. Asalaamu alaikum. Ah, ẹ pẹ̀lẹ́ wọn, ẹ pẹ̀lẹ́ wọn, ẹ pẹ̀lẹ́ wọn. Ah.
Ṣé ẹni tó ló ń sùn ni?
Ó yà mí lẹ́nu náà bí mo ṣe rí wọn sàlẹ̀. Aláàjì, kí ló dé tẹ́ fẹ́ sọ mí donírọ́? Ìgbà wo lẹ tún dé sàlẹ̀? Ìgbà wo lẹ wọ kitchen tẹ́ tún jáde láti kitchen? Ìgbà wo lẹ gbé jù sọ́wọ́?
Sallallahu alayhi wa sallam.
Aláàjì.
Allah.
Báwo lẹ ṣe?
Now. Ah, mama, ẹ pẹ̀lẹ́ wọn.
Ó dẹ̀ fẹ́ sọ mí donírọ́.
Ẹ pẹ̀lẹ́ wọn. Wàláhì ń sùn ni.
Ìyá ọkọ mi. Ṣé ẹ máa jẹun tán kí n tó gist yín ni àbí kí n gist yín nísìnyí nípa umra tí mo lọ ń jẹta?
Umura ìjẹta?
Bẹ́ẹ̀ni. Mo lọ umra níjẹta.
Ẹ̀gbọ́n mi, ṣé umura mi ti wà ládùúgbò yìí àbí umura kan náà tá a jọ mọ̀?
Bó ṣe sọ́ọ̀kì rẹ náà ló.
Umra kan náà ni o, ìyá ọkọ mi. Mo lọ, mo sáré lọ, mo dẹ̀ sáré dé ni. Ṣé ẹ̀rọ aláàjì bọ́ ṣe wà yẹn? Wọ́n wà very forgetful. Wọ́n máa ń gbàgbé nǹkan. Aláàjì, ẹ ti gbàgbé pé mo lọ umra ń jẹta ni.
Allah, bẹ́ẹ̀ ni, ẹ lọ.
Mo lọ. Ẹ jẹ́ kí n já yín sí. Ṣe rí gèlè orí mi yìí? Ó special gan-an. Kódà Saudi ni wọ́n ti ṣe fún mi.
Allah.
Dídá Emporium. Tẹ́ bá Google ẹ̀, ó máa gbé jáde. Dídá Emporium. Saudi kan, Dídá Emporium kan ni.
Tọ́ arabo lòun.
Àràbó ni.
Allahu akbar.
Ṣe rí, àwa mẹ́ta péré ló ṣe gèlè yìí fún. Ní gbogbo àgbáyé ni o. Èmi nìkan ní Áfíríkà.
Allah.
Ṣé wá rí mi yẹn? Tí ó bá jẹ́ pé mo rí anybody tó tún lórú gèlè yìí, màá sùwẹ̀.
Alhamdulillah.
Nítorí wọ́n sọ gan nínú Súrátì Fatiha.
Allah, kí wọ́n
Wọ́n sọ pé Bismillahi Ramoni Rahim wàlá dọ́ọ̀lì àmín.
Allah. Muhammadu Rasulullahi sallallahu alaihi wasallam. Ah, la ilaha illallah. Alájà.
Aláàjì.
Ah, ẹ ṣọ́ọ̀kì mi o. Ẹ mọ̀ Súrátù Fatiha.
Èmi kẹ̀.
Ẹ mọ̀ Fatiha.
Mi ṣe ní mọ àǹtí Fatia. Ìṣe bí àǹtí Fatia tenant yín.
Balógun ni.